Òrékè wá gbé ẹ sórí wọ́tà bẹ́ẹ̀dì bóde London. Àníkan mò ń lọ sórí àkìtàn kó lọ sùn síbẹ̀. Màá ní bọ́ bá pọ́n lé ra torí wọn ìṣẹ́ ní àpọ́nlé ra máa wá ẹ̀tẹ́ kiri mọ́.
Àwa wá tábẹ̀rì fún wọn nígbà yẹn. Àmọ́ tún gbé wọn dé lóyìnbó. Wọ́n ń béèrè akitan tó rámọ́lẹ̀lẹ̀ ni wọ́n. Tìmùtìmù wọn fojú rẹ̀ wá, ṣùgbọ́n ẹ̀gbin bẹ̀ nínú wọn. Àpọ́nlé, àpọ́nlé ooo. Ṣùgbọ́n wọn ò pọ́nlé. Wọn ò pọ́nlé. Ẹ̀gbin ń bẹ nínú ayọ̀. Ẹ̀gbin ń bẹ nínú ìtura. Ẹ̀gbin ń bẹ nínú ayọ̀. Ẹ̀gbin ń bẹ nínú ìtura. Àìkíyèsára wa ló ń mú wa ṣìnà. Bàbá kíyèsára, ó mọ̀ pé èrò Ọlọ́run yàtọ̀ sí tiwa. Ìwọ ń ronú, ṣùgbọ́n ṣíṣe ń bẹ lọ́wọ́ bá mi òkè. Ìwọ ń ronú, ṣùgbọ́n ṣíṣe ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Yóò fohun tí ó sì dààmú ohun tó ń bẹ.
Èmi.
Yóò ṣiṣẹ́ gbogbo ènìyàn.
Ṣé wọ́n parọ́ ọmọ ẹ̀ ni? Bímbọ̀, ṣé wọ́n purọ́ ọmọ ẹ̀ ni? Mo bèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ kọ́ máa sọ lórúkọ tèmi àti bàbá òṣù ẹ̀. Ayéríndó, àǹfààní àdúgbò, píkárí, kí ló ṣe ẹ̀gbọ́n pàápàá? Ẹ èmi lọ, èmi lọ pàṣẹ mọ́, èmi lọ pàṣẹ mọ́.
Ní sùúrù ìyá Bímbọ́, ní sùúrù. Bímbọ́, ojúmọ́ gbà mí tí kù ọ́. Ìwọ ni ìyá rẹ̀ ń bá sọ̀rọ̀ kó ń ṣe báyìí. Ṣé ìwọ ọmọ yẹn ọmọ bá ń bá sọ̀rọ̀ kó ń warùn kì ó fẹ́ parun lójijì ni? Ọlọ́run ní jẹ́ ó parun. Kí ló ń jó ọ lọ́wọ́ kó o fi jólẹ̀? Ẹ́ bí ọlé bí ọlọ́nà ọyàn rán dì bí ahun wòran. Bó ṣe rí, bó ṣe rí, bó ṣe sí gbogbo ara rẹ̀ kalẹ̀. Má wulẹ̀ fọwọ́ bò, má fọwọ́ bò.
Ẹ ní sùúrù, nǹkan tí màmí bá mi fà gan kò yé mi. Ẹ bá mi bí wọn, ṣé wọ́n ká ọkùnrin mọ́ mi lórí rí ni? Àbí wọ́n gbọ́ pé wọ́n rape mi níbì kan rí ni? Torí kò yé mi o.
Ah, àbẹ́ ẹ̀rọ lọ́hùn, ó mọ̀ purọ́. Ṣe bó nìyẹn bá tó kọ́kùnrin mọ́ tàbí kàn kákíní mọ́ ń dì ìgbẹ́ lọ tó máa mọ bí ọmọ rìnrìn kùnrin ìwọ náà wò wọn bí ọlé bí ọ̀nà yànrán dì bí tarun má fọwọ́ bò. Ṣe bí wọ̀kú wọ̀ kẹ́ ń wọ̀ káàkiri, kẹ́ máa dúró ní wòrìwò, kẹ́ máa yẹ ń sáyé, kẹ́ máa ya fọ́tò, kẹ́ máa pé káàkiri ayé. Ebi bí balẹ̀ ayé dé náà rè àbókọ́ lọ́ balẹ̀ ayé jẹ́. Sọ́kùnrin arírù rẹ̀ ìbáyìí ká bí èrè orúkọ rẹ̀ kò tún rántí mọ́. O ti ba tiẹ̀ jẹ́ lódìdí pẹ̀lú orí olórí kò gbé sórí ẹ́. Ah, Bímbọ́ adàkọ̀ gbọ́.
Ẹ má jò gbọ́, ẹ má jò gbọ́.
Káàbọ̀ bàbá Bímbọ́.
Abímbọ́lá, ṣo fẹ́ gbọ́? Ọmọ tó bá da òun ní ti bàbá, èyí tí ò da ti yé ẹ̀ ní àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Ìyá, ó di ọjọ́ alẹ́ kí alábìrẹ̀rà tó mọ̀ pé ẹrù lòún rù, òwú ìyàgbọ̀n.
Èmi lòún yàgbọ̀n ṣẹ́gbọ̀n.
Ọ̀gá, fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀, ya Bímbọ́, fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀.
Amúnibú ni ọmọ ni ẹ, amúnibú ni ọmọ, àkọ́gbọ̀ ọmọ. Ṣọgbọ́n kan sábẹ́ sọ fún mi, máa ṣe ṣẹ́kẹ̀ fún ẹni lẹ́yìn ni mo fẹ́ sọ. Ṣòtúbà.
Ṣọ́ra, ọmọ mi ṣọ́ra.
Yes.
Ṣọ́ra, ọmọ mi ṣọ́ra.
You will divide this into two halves. The first half, you will mix it with honey and you lick it by 8 p.m. in the night. The other half, you mix it with palm oil. When the time is 12 midnight, you lick it. Then you go to bed. I tell you, your problems are solved.
Just like that.
Just like that.
So this should be divided into
Into two halves. The first half, 8 o'clock with honey. The second half, 12 a.m. midnight with palm oil.
Okay, I think I get that. But sir.
Yes, madam.
Please, can I ask a question?
Oh, ask and you shall be answered.
I just don't understand. As in, I can't comprehend it. How? I don't understand. Your English is very, very fluent, sir.
Thank you.
How come you chose this dirty job?
No! You don't call this job a dirty job. This job you call a dirty job was handed over to me by my father. I respect tradition. I respect culture. And I have to obey my father. I'm a graduate. I studied business administration.
Whoa!
Yes, but I volunteered to do this job. So you don't call it a dirty job. Good night. Thank you.
Oh my God.
Good night.
So sorry, sir.
Thank you.
Just thank you.
Good night.
Bye-bye, sir. Thank you, sir.
It is not a dirty job.
Good evening, Dad.
Ah, Aniyikaye.
Good evening, Dad.
How are you?
Yeah, I'm fine. Yeah. Mo ní kí n sáré dọ́dọ̀ yín fún kàtẹ́sán.
Oh, okay, ó ti kọ́.
Mo ti kàn orúkọ yẹn wá. So Dad, I can't wait. Ẹ jẹ́ ká sáré bí falẹ́rè kí mi mọ ètò dáńbẹ́ o.
There are three of them.
Yeah, there are three.
A kì í kánjú lábẹ́ ìgbóná. A dẹ̀ kì í kánjú tùlú ọ̀run torí ìgbà ẹ̀ ò tó sè lọ́bẹ̀. Consultation yẹn ó di ààjìn kí n tó ṣe, and I will come out with better results. Okay?
All right, Dad. I'll be waiting for your call then because I'm not padà sílé báyìí. So by the time to just let me know.
Just trust your father. Hmm?
All right, good night, Dad.
Okay, good night.
Èmi rò bí tẹ́ bá ti yẹ nǹkan tẹ́ ń yẹ̀ wò tán, ẹ máa pè mí pé kí n wá bá yín.
Àbúrò iṣẹ́ ìgbọ̀nsẹ̀ wọn fi rán mi ní jókòó.
Àfi bẹ́ẹ̀ ṣe pè mí pé kí n wá sílẹ̀kùn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àwọn àlejò wà nílé ní rẹpẹtẹ. Àmọ́ mo rí i pé this one is of utmost importance. Mo ṣe ní kí n wá attend sí ẹ. Iṣẹ́ tó rán mi mo ti jẹ́. Ó rí.
Ṣàṣàrí tó wà òkè nínú.
Àwọn ọmọ tí ó fún mi ní orúkọ wọn, mo ti ṣe àyẹ̀wò wọn pátápátá. Àbọ̀wọ̀ kò sí tó dáa. Ó wá rí èyí tí mo asteric yìí.
Abímbọ́lá.
Ìwọ ló kọ́ wa, ó nìkan ló dáa jù.
No. Eléyìí ló yẹ kó worst jù láàrin wọn, Abímbọ́lá.
Ọ̀nì wàràkà ló ń sọ̀rọ̀.
Yeah, Dad, Abímbọ́lá kì í ṣe ọmọ gidi kan báyẹn. In fact, mo fẹ́ add orúkọ ẹ̀gbọ́n tí ó bá yẹ pé mo fẹ́ kó jẹ́ mẹ́ta ni.
Ẹ ó lè lálẹ́bù, àmọ́ òun ló lẹ́wà jù.
Yeah, you're right. Òun ló rẹwà jù láàrin wọn lóòótọ́. Òun ló rẹwà jù láàrin.
Ó rí lórí ẹwà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀, nígbà tá a bí wọ̀, tá a wo àkọsẹ̀jayé ẹ̀, Ifá ti sọ fún wa pé aya tí wọ́n máa fẹ́ sílé á ní ẹwà. Bàtà dẹ̀ yí àwọn mẹ́tẹ̀ẹ̀ta wò, ó nìkan Tó lè yọrí láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Okay, tó bá ti jẹ́ decision yín ni.
It is not my decision. Ifá ló decide.
Yeah, I believe you.
Good.
Oh, okay. Ẹ kí n bá yín get a drink ẹ̀kọ́.
Drink. Our visitors at home waiting from Cuba, from Brazil. Wọ́n ti wà lóòtẹ́ẹ̀lì wọn látànà, but now wọ́n ti wà ń lé mi. Mo ní láti fi wọ́n sílẹ̀ kí wọ́n attend sí wọn. Ẹkùn ọkọ̀ òkè.
Thank you. Ẹ jẹ́ kí n sìn yín.
Ìfẹ́ sìn mí.
Yes, I have to.
Good. Very good.
Ìwà tó tọ́ ṣòro ẹ̀ka wà lọ́mọlúwàbí ìwà lẹ́sẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, a ní ìkáyé màmá rẹ̀ kò mú kékeré rárá o. I'm telling you. Eré mà ni mo pè tẹ́lẹ̀. Àfi bó ṣe ní ẹ pẹpẹsẹ o, òun fẹ́ lọ introduce èmi sáwọn parent òun ti ẹ̀rù pé ń ṣeré ni. Àfi bó ṣe mú mi délé tó ní mọ́mí o, dádì o, ẹ wo ìyàwó tí mo fẹ́ mọ́ ní ẹ gbà mí tó tó báyìí ni èmi ò bá respect gbogbo ilé ìkẹ́ ẹ̀rọ ṣàánú mi o.
Ó máa mean business gan ni kẹ́. Ìgbà tẹ́lẹ̀ máa bẹ̀rẹ̀ náà bí eré bí eré náà ni o. Wo since tó mean business jọ attend sí.
So kò fọ́ ni ṣé ẹ mọ ẹni tí mo jẹ́ ni? Èmi ò tí ì decide o, mo mi ra mo lè fẹ́ bí mo lè fẹ́, mi ò tí ì decide.
Ọ̀rẹ́ mi, èmi ti bẹ́ẹ̀ sọ yes. Bẹ́ẹ̀ ni ìgboro gan ń pariwo báàkùdí. Tó bá ti sọ pé báàkùdí yẹn mi pé wọn ò fẹ́ nìyẹn street mọ́. Street ò fẹ́ mọ́ ọ̀rẹ́ mi. Tí ẹ wá kí wọn náà ò ládé lórí. Ò dẹ̀ fa ní ìkàyé kókó street kí wọn náà ládé lórí ọ̀rẹ́ mi.
Ah ah, ẹ ní sùúrù, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀. Ó dàbí pé ẹ bàbá ẹ̀ tí ó ti bribe ẹ̀ àbí ó ti fún ẹ ní nǹkan kan. Wọ́n mọ̀ ẹ́ dáadáa, ó ti fún ẹ ní nǹkan àbí?
Ẹ kò kúkú fún mi bribe. Ọ̀rọ̀ ayé ẹ̀ ló ká mi lára. Mo fẹ́ kó ní settled home. Ìgbà tó dẹ̀ tí ríyàn tó fẹ́ fẹ́ ń sìn kí ló tún wá kiri.
Kò sí nǹkan kan ta mọ́ ìgboro rẹ́rìn-ín.
Ìwọ náà wàá kú ṣe best lady wàá ṣe wedding, mo jẹ́rìí. Ìwọ náà ọ̀rẹ́ yà, mo jẹ́rìí ẹ.
Tẹ́lẹ̀ nǹkan. Ṣáàrà Fèmí sí ṣọmọ gbogbo ẹ̀ lọ́lá máa wà ń bi olóúnjẹ dé.
Ọmọ kò ń good àánú náà ibi tó specialize lé lórí ni.
Ẹ mọ̀ pé mi good. Tó bá ti jẹ́ tó ló ń jẹ ni, everything máa wà in tòótọ́ ni.
Ó good bàjẹ́.
Ìyàwó ẹ̀ ní ìkàyè.
Ẹ pè mí níyàwó òjò. Daddy, mummy, ṣé ẹ rí ọmọkùnrin tó jókòó síwájú yín? Òun ló wù mí tí mo fẹ́ fẹ́. And is the one I want to spend the rest of my life with.
Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Yes, ma.
Owó ti lọ èmi ní bóò nìkan.
Yes, ma'am. Yes, ma'am.
Gentlemen,
Sir.
what is your name?
Anika is my name.
Anikaye. Well, nice name. Abímbọ́lá.
Daddy.
Ṣé o mọ̀ pé ohun ẹ̀ ló fi mú wálé? Mi ì dẹ̀ lérò pé ìkan nínú èmi àti ìyá ẹ̀ ni a yàn fún ẹ. Ìwọ fúnra rẹ̀ ni ó mú wálé. Ó dẹ̀ mọ̀ pé àwọn ò kí ń mọkọ ọmọ tán ká tún mọ àlè ẹ̀ o. Gentleman, ní ọjọ́ tí wọ́n ti bímọ ṣìn, ẹnì kò ná rí o.
Sir.
Sórí ìtọ́jú ọmọ yìí, ó dọwọ́ ẹ̀ o. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ó ti gbọ́?
Ìtọ́jú ẹ̀ dọ́wọ́ Ọlọ́run sir. Ṣẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọmọ jẹ́jẹ́ ni mí. Fúnra mi dẹ̀ ni mo rí tí mo rí pé mo fẹ́ràn ẹ̀ kí n tó dẹnu kọ́. Ẹ̀ dẹ̀ ní kábàámọ̀ pẹ́ fún mi lọ́mọ rárá sir. Ṣẹ̀rí tẹ̀ ṣe ń wò mí lẹ́nu ìgbà tèmi àti ẹ bẹ̀rẹ̀ eré àníyàn wa. Mo rí pé mi ò tí jẹ́ kó mọ àwọn òbí tèmi. Nítorí pé mi ní láti kọ́kọ́ júbà fáwọn òbí tọ̀dọ̀ tiẹ̀. Mo ní láti kọ́kọ́ mọ̀ délé. So tí mo ṣe wá mọ̀ yìí ló wá kú bá ṣe máa yanjú gbogbo nǹkan tó kù. So ìfẹ́ tí mo ní sí pọ̀ gan, èmi náà lè ọ̀tẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ẹ̀yin Bímbọ́, ilé ọkọ ló fẹ́ lọ yìí o. Fi wájú èmi ìyá ẹ̀ o. Ó ṣàmọ̀ fúngbà tó ti gbọ́n tó ti mọ̀ mi ò bá wà burúkú lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ nọ́bẹ̀ tí bá lé ilé ò kì í jẹ, ìyá lé ilé kan ò kì í ṣe o. Gbóúnjẹ fọ́kọ lásìkò ẹ̀. Tọkọ bẹ́ẹ̀ bá rojú tó pó rojú, tètè fìkúnlẹ̀ bẹ ọkọ mi, kí ló dé, kí ni mo ṣe, á dẹ̀ tán síbẹ̀. Ṣó ti gbọ́ ọkọ mi? Ọlọ́run tó dẹ̀ wàá dà yín pọ̀ kò ní tú yín ká.
Àmín Ọlọ́run.
Ọmọ alálùbáríkà Ọlọ́run á fi sí yín láàárín.
Àmín.
Ẹ̀ ní dààmú.
Àmín Ọlọ́run kan mọ́. Àmín.
Ọlọ́run á ṣe yín ní ọ̀rẹ́ ara yín kalẹ̀.
Àmín.
Kí wàá ní ètò jíjẹ àti mímu tẹ́ ti ṣe kalẹ̀ fún?
Àti dáná, àti ṣílé kan tí a ti fọ̀nà nípa.
Ẹ wò, ẹ lọ gbé wá kí.
Wọ́n ti sọ fún mi pé oúnjẹ ti wà wọ́n gbà tí mo dé. Èmi ni mo pé kọ́rọ̀ mi má dàbí ẹlẹ́wù ẹ̀tù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wò, ẹ lọ gbé wá kájọ tọwọ́ bọ̀ ẹ lọ gbé, ẹ lọ gbé wá.
Ó dà, ó yá ìṣe ìṣe.
All right, Dad.
Kò kú sẹ́ni tá a fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara rẹ̀. Kò kú sẹ́ni tàbí léèrè tí kò ní lè rí.
So, you're welcome. Pẹ̀lẹ́. Káwọ̀.
Àmọ́ bó bá jẹ́.
Abímbọ́lá nìyẹn.
Abímbọ́lá.
Ẹni tó wù mí tí mo fẹ́ fẹ́, my wife to be.
Ah, she's beautiful.
Thank you, sir.
I told you now.
Yeah, you said so. So there. You're welcome to my house. Ṣorí ilé nílé ẹ̀. Anytime tó bá ti wùn ẹ́ ló lè wọ bíbá ẹ̀ ló lè jáde. Anywhere nílé ló lè lò sí. Okay? Yeah. And how do I entertain you?
Daddy kò kí ń ṣàlejò. At least pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe welcome ẹ̀ yìí, kò kí ń ṣàlejò mọ́. Tèmi ní kí mi kàn fi kitchen wọn.
Okay.
Kó dẹ̀ dáná tá máa jẹ.
Ẹ kó ṣe nǹkan tí gbogbo a máa jẹ.
Exactly.
Like one big family.
Yeah.
Don't worry, you're welcome to my house. This is your house.
Come on, baby.
Well, I could take care, huh?
Daddy, I'm coming, okay?
Oh, all right. I, oh, house.
Ah, Dad, inú ẹ̀ dùn gan. Inú ẹ̀ dùn gan ni. Yes, sir.
That lady. I think I've met her before.
Ṣé ẹ lè mọ̀ ṣá, Dad? Ẹ mọ̀ pé méjì méjì lọ́lọ́ máa ń dá yàn.
Yes, actually, méjì méjì lọ́lọ́run máa ń dáyàn, but eléyìí, I am sure I've met her physically before.
Sir,
Yes.
ọ̀rọ̀ ọmọ mi yìí ni ó gbé mi wá sí ọ̀dọ̀.
Oh.
Bẹ́ẹ̀ ni sir.
Okay.
Ṣe látijọ́ tí ó ti bàlágà ní ọ̀rẹ́ ò ti yé mi mọ́. Bí kí n rí ọkùnrin dúdú pẹ̀lú ẹ̀ lénìí, kí n rí pupa pẹ̀lú ẹ̀ lọ́la, tó bá tún máa tún di lọ́la ọ̀tọ̀ lẹ́ni tó máa tún rí pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ yẹn ò wá yé mi mọ́. Mo wá ń wò pé kí ló ń ṣẹlẹ̀? A ní kò yó òun, kò yó òun náà ló kàn ń sọ. Bóyá kò lórí ọkọ ni kò tiẹ̀ yé mi. Mo fẹ́ ní pé kí n jáde sí ọ̀rẹ́ torí olójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tá lùbọ́ kó wọ̀. Ìdí tí a fi dọ́dọ̀ yín nìyẹn sà.
Ọ̀rẹ́ ò gbà kí a ṣẹ̀ṣẹ̀ máa gbé Ifá ṣánlẹ̀, ká máa gbé ọ̀pẹ̀lẹ̀ ṣánlẹ̀ ká tó mọ nǹkan tó ń ṣe. Ọmọ mi, wojú mi, wo ẹyinjú mi straight. Ó dáa. Ṣé rí ọmọ yìí, kí ìjímèrè ẹ̀ ṣọ́ gígùn, kó má gùn di aládé, kó ṣọ́ni bá rìn, kó ṣọ́ni bá rẹ̀, kó mọrú ọ̀rẹ́ tó máa máa bá rìn, kó dẹ̀ mọrú ibi tí òun gangan máa máa jẹ̀ sí. Ṣé rí tó bá pa gbogbo àwọn òfin yìí mọ́, ibi tó bá jókòó ni ọkọ tí Elédùmarè yàn fún ti máa wá pa. A kò máa ṣe tuntun ráńpẹ́ ni. I've met her before. I told you. Yes.
But eléyìí tẹ́ wá sọ yìí, Dad, tó bá jẹ́ pòun náà ni, am I safe?
You're safe. Kò sí àléébù tó lè wà lára ẹ̀ tápá Elédùmarè ò ká. You don't worry. Your father is in charge.
Tọ́lá yín náà lẹ sọ pé kò séwu láti ilẹ̀ o, so
Mo dẹ̀ tún maintain ẹ pé kò séwu.
eléyìí tẹ́ ń sọ pé mo rí.
Ẹ̀gbin bẹ nínú ayọ̀, ẹ̀gbin bẹ nínú ìtura,
Okay, Dad.
Ìyá Bímbọ́lá mi, àkó palẹ̀ mọ́.
ẹ̀gbin bẹ nínú ayọ̀.
Ẹ wo ìpalẹ̀mọ́ nìyẹn o.
Lágbára Ọlọ́run àkókò bá a ṣe.
Àmì Ọlọ́run.
Lágbára lọ́wọ́ Ọlọ́run máa ṣe é ṣe. Ó tiẹ̀ ti ṣe é ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n máa bọjọ́ náà jọ́ lọ́ọ̀ níjẹ́ kó wáyé.
Àmì o.
Ọjọ́ náà ní máa bá yọrí ajé ìní wá.
Àmì o. Àmì.
Lẹ́yìn ọjọ́ náà ní rí ìdààmú.
Àmì, àmì.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Kó tó dọjọ́ náà gáà ní rí ìṣòro.
Àmì o.
Lágbára Ọlọ́run àṣírí a máa bò.
O ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́ o.
Lágbára Ọlọ́run. Yéé ṣe ní jáse mọ́. Bá a ṣe ṣe ti Bímbọ́ bẹ́ẹ̀ la máa ṣe tí wọn kù. Lágbára Ọlọ́run.
Àmì, àmì. O ṣé, mo dúpẹ́ o.
Á ṣe é ṣe.
Ààrẹ mi ṣe tàwọn tó kù náà o.
Àmín.
O ṣé ọ̀rẹ́ mi. O kú àdúró tì.
Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ìyá Bímbọ́. Ṣé ń bá Bímbọ́ sọ̀rọ̀?
Ẹ ń gbà nímọ̀ràn bó ṣe ń gbélé ọkọ. Ó ṣe kókó o.
Ṣẹ̀rí ẹ̀rù ọmọ náà wá ń bà mí lórí tàbí tá a dé yẹn, ẹ̀rù ẹ̀ ń bà mí o. Àmọ́ mo mọ̀ pé lájọ tó ti gbọ́njú tó ti mọ̀ mí lẹ́dẹ̀dẹ̀ bàbẹ́, kò rí kí wàá bá òun lọ fẹjọ́ mi sùn nílé wa rí, kò dẹ̀ rí kí wàá bá òun kẹ́rù mi síta rí. Ó dẹ̀ rí pé mi ì gbọ́kùnrin wá ká bàbá òun mọ́lé rí. Èmi kàn mọ̀ yìí pé ọmọ tá a bá kọ́ tí ò gbẹ́kọ̀ọ́ àtìtá náà ti máa kọ́ wálé. Tèmi nìyẹn. Tó bá wùn tó bá délé ọkọ kó máa kó ní mẹ́wàá mẹ́wàá, kò sí tó kàn mí.
Ìyẹn àgbà tí ẹ sọ̀rọ̀ ń pòwe. Ayé aláwòkú lóbìnrin. Ilé ọkọ náà ti máa wo yòókù kí a wò tán. Ilé ọkọ náà ti máa wò tán. Ẹ Ọlọ́run sì àbá gbé bẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ ní kò rí tàbí dé ń dá ó ń fàdúrà o. Yòókù díẹ̀ káàtó náà fàdúrà. Iṣẹ́ ìṣèṣiṣẹ́ wọ nìkan àjọ máa ṣe ni. Àjọ máa jókòó àdúrà. Ọlọ́run sì máa gbà fún wa.
Àmì o.
A sì ṣe lágbára Ọlọ́run. Àní sàṣìtì.
Ó ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́. Ẹ báwo wá ní èlùbọ́ gbódò tí mo ní kó bá mi rà láti ilé Ifẹ̀ báyìí?
Ó tún fọ. Kí lẹ́gùn mi ṣe káyọ̀ lè fọ̀rọ̀ jò. Ẹlùbọ́ ti rà kí wọ́n ti lọ. Kódà àwọn ìyàwó mi wọ́n ti jọ. Kí la wà fúnra wa fún?
Kò sí wàhálà. Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé, mo dúpẹ́.
Wo ọ̀rẹ́ mi, ayọ̀ ni tíá, agbára Ọlọ́run.
Olólùfẹ́ mi, ká ní kì í ṣe ibi tí ó mọ̀ pé nìkan yóò tí iṣẹ́ ajé náà dẹ́kọ̀ tí ò gbà bójì. Ìrìn àjò tí mo fẹ́ rìn mi ò bá má rìn because mo máa miss ẹ.
Ah, baby, I'm missing you already. I'm missing you. Like, okay, baby, wait. You told me 3 weeks.
Of course I said so.
3 weeks ago, the 4 weeks, so.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kó mọ̀ pé tí àǹfààní bá wà fún mi kí n má lò tó 3 weeks yẹn gan, of course I'll be back.
Baby, I can't stand it. You know I'll be alone. I'll be lonely. I'll miss you so much.
Mm-mm, mm-mm. Torí kó má wà lónìí ló jẹ́ kí n ní kí àbúrò mi dé Fẹ́mi. Ah, Fẹ́mi! Fẹ́mọ́!
Baby, kò lè dàbí now.
I know, but at least wàá ṣe máa rí èèyàn bá sọ̀rọ̀ náà, come on.
I want you by my side.
Baby. Wàá ṣe rí àbúrò mi. Kó take care ìyàwó mi dáadáa. Okay? Mi ní fẹ́ nǹkan tó máa ní ẹ ọ̀rọ̀ rẹ kan ṣẹ̀rọ̀ rẹ kan wá fẹ́ lọ nǹkan kan. Anyway, tó bá fẹ́ lọ kọ́ lọ́kọ̀ padà, at least kó máa rí èèyàn bá sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n ṣe trust me, má worry, má tọ́jú oúnjẹ expectation yìí lọ.
Sure. My baby, I miss you too, okay? You know I love you more, eh? I love you more, my baby. Mm-hmm.
Yeah, let me see you.
Of course, you have to. Fẹ́mi, gbọ́ nǹkan tí mo sọ. All right.
Baby, I'm missing you already.
Come on, baby. Ah, ìgbà mélòó náà ló máa fi pé? Hmm?
It's okay.
Be good, okay?
I will.
Fẹ́mi ó dọ̀wọ́ ẹ̀ o.
All right, baby, drive safe.
Ìwọ ń ronú, ṣùgbọ́n ṣíṣe ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Yóò fóun tí ó sì dààmú ohun tó ń bẹ. Yóò ṣiṣẹ́ gbogbo ènìyàn ní kàyéfì. Ìwọ̀n tó bá lè wù ú tó bá máa fi wá dá. Ara yóò kó jẹ́. Ara yóò wù kí bàmí ọ̀run máa fi mí dá.
Okay. Excuse me. Hi. Ṣé ẹ béèrè? Oh, really? Ẹ ṣe dé ibà yìí?
Yeah, mo ṣe.
Wow. Hi. My name is Abimbola.
Oh, my name is Odun.
Oh. You look so cute.
Oh, really?
Yeah.
Thank you.
All right. Take care. Okay. Okay, bye.
All right.
All right, take care.
Bamba,
Okay, bye.
Ẹ ti pariwo jù náà. Who is at home?
Ló wà nílé. Lẹ́wà tán tẹlifíṣàn lẹ́wọ̀n pariwo báyìí. Èwo ló wà nù yẹn kò bọ̀? Let me call either of you. Ìyẹn ló dẹ̀ ring ní ọgbẹ́ yìí.
Oh my God, stop. Stop now.
Ṣẹ́yìn ò rí pé fóònù yẹn rí? Hello, sir.
Daddy, ẹ káàbọ̀ sir.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ ò daddy, èmi wá charge fún mi ni.
Ṣó charge? Ẹ recharge dáadáa.
Ẹ ó ti charge dáadáa.
That's good.
All right, sir.
Ẹ recharge.
Okay, ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ recharge.
Daddy, ẹjọ́ torí Ọlọ́run. Yé, Daddy, ẹjọ́ ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta. Mo dáràn. Yé, ṣé ìṣù ni?
Ó máa láyà o. Bó o bá tiẹ̀ mẹ̀yọ̀, ṣé o ò gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ ni? O ò máa kó tágìrì ẹ̀kún. Èmi dààmú dààbò tí mo dààmú onílé, mo dààmú àlejò. Ọmọ àgbọn má gbọ̀n tán, ọmọ àgbọn má gọ̀jọ, ọmọ ọdún ọ̀la ṣe bí ẹni gọ̀, wọn mọ̀ pé ṣe ló ń díbọ́n. Ó mọ̀ ṣá. Ó láyà o. Ó láyà. Ó láyà.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́kọ́ mi gbọ́. Ẹ ṣàánú mi, Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Daddy, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ bá ṣọ. Daddy.
Èmi ò rí nǹkan kan. Ìwọ ni kó wá mọ bó ṣe máa ṣe é tọkọ ẹ òfin ní mọ̀ pé mo rí nǹkan kan, torí mo rí mẹ́wàá.
Ah, hey! Mo kú o. Ah, yeah, Daddy, Daddy, ẹ jọ̀ọ́, ẹ má tí lọ, Daddy, ẹ dúró. Daddy, ẹ má tí lọ, Daddy.
Kí ló fẹ́ kí n máa dúró ṣe?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má tí lọ, Daddy, Daddy, ẹ má tí lọ. Yé, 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 àṣírí ti tú. Hey! Mo kú o, mo ti fẹ́ bẹ̀rẹ̀. Yé, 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 mo ṣe ká mi o, yé. Mo gbé o, yé. Ó dàbí kí n mọ́ mi wẹ́lẹ̀ ní ṣá. Ẹ̀yin ọ̀rẹ́ mi, èmi mà ti wá bá mi báyìí. Àṣírí mi ti tú. Bàbá ọkọ mi ó ká mi báyìí live and direct mi. Kò dẹ̀ sí bí ó ṣe ní sọ fọ́kọ mi. Mo gbé, mo gbé, mo
Gbé gbẹgbẹ ẹnu ẹ jágun dákẹ́, kò jẹ́ kí n gbọ́rọ̀ jà. Kí ló ń sọ lẹ́nu ẹ tí ó dùn? Ní gbogbo ayé, gbogbo òtẹ́ tó wà ń bẹ, ó rí bi lọ. Ó ṣe wá jẹ́ pé ibi tọkọ ẹ fi ẹ́ sí. Ah, ah, ìwọ náà ìmájọ ó ṣẹlẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní bọ̀ bẹ̀rẹ̀ sí ní disturb àwa. Àbí kí ló rí pé mo sọ?
Ọ̀rọ̀ ẹ sú mi nínú ilé kan náà. Kí ni gbogbo ranù tó ń ṣe kiri yìí? Wo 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 wo. Èmi ò bá ní mú ẹ lọ sọ́dọ̀ babaláwo. Àmọ́ bàbá ọkọ ẹ yẹn, àwọn gangan labìjàwara bí ẹkùn olókìkí òru, because ogun tó wà lára tiwọn gan ó lékè nga. Báwo dẹ̀ lèèyàn ṣe ń rojọ́ ọ̀kà fún ká ẹ́?
Solution ni kí ẹ bá mi wọ́ sọ̀rọ̀ tó wà lẹ́mọ̀ ẹ̀kan lé mi kúrò nílé ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah, ẹ ṣàánú mi.
Wo bó ṣe ń bá lọ èkó sígbà tán nílé ẹ kúrò. Ẹni tó bá ti ń ṣe nǹkan burúkú kan náà, ọjọ́ gbogbo tó lè lọ sọ.
Ọjọ́ kan ní tó lóhùn.
Ẹ̀hẹ́, ó ti ṣẹlẹ̀ báyẹn, kò sígbà tán nílé ẹ. Àmọ́ èmi máa advice ẹ kó máa gbàdúrà. Gbogbo nǹkan burúkú náà, àdúrà lẹ máa ń tì sí. Àdúrà yìí náà ni ẹ ṣáà máa gbàdúrà.
Ẹ ò mo mà wá dáràn báyìí. Mo bó ṣe ṣe tó bàbá yìí máa sọ fọ́kọ mi. Bàbá yìí kún lé mi kúrò nílé ọkọ, ẹ ṣàánú mi.
Wàá kún fàdúrà ni.
Àbí o.
Ọ̀nì wàràkà òòṣà. Dádì mi o. Aláṣẹ Ifẹ̀ ò dáyé. Láàyàn kan, òòṣà kan. Ah, àbí? Ah, ó ń yà mí lẹ́nu bákan bákan ni. Ah. It's not like that, but ẹ kì í dédé rí mi báyẹn. Okay, fine, fine. Ká ṣáà ríra wá important. Okay, tomorrow, good. All right, love you too, Dad. Okay, bye.
Baby, kí ni Daddy sọ?
Ah, wọ́n má dáadáa di lóhùn jàre. Wọ́n sọ̀rọ̀ pé kí n ráwọn lọ́la, pé ó wà very very important.
Daddy sọ pé ó wà very important.
Yes, he said so on phone. So, máa rí wọn lọ́la ṣá.
Ah, baby, àjọ máa lọ ni o.
Why?
I'll be bored at home. Let me just go with you, please.
Okay, fine. There's nothing bad in that, but ó lè jẹ́ ọ̀rọ̀ bàbá àtọmọ ló fẹ́ bá mi sọ.
Kò ní meaning now.
But fine, family ni wọ́n náà ṣe anyway.
Yes, thank you.
All right, darling.
Thank you.
Ṣọ́ra, ọmọ mi ṣọ́ra. Ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, yeah.
Rónkẹ́, ṣé torí ọ̀rọ̀ yìí ló wá lónìí mú anything?
Gbọ́ nǹkan tó sọ, ṣé kò tó ń torí ni? Ládùúrọ̀ bàtàbàtà tí mo sọ kalẹ̀ yìí, wò ojú ẹ̀rẹ̀ ni mò ń tì tó bá mọ̀ kí n sọ fún ọmọ nǹkan tẹ̀ kí n ṣe.
Má bínú, ìwọ náà bẹ́ẹ̀.
Èmi náà ti ń bẹ̀rẹ̀ látẹ̀ nǹkan, mo ti bá sọ kó ní sùúrù. At least ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀rẹ́ wa ni. Ṣó fẹ́ dalé ẹ̀rù ni?
Ẹ́ kémi ní sùúrù. Ẹ́ẹ̀ ṣé mo fẹ́ kọ́kọ́ ẹ lé ni? So títẹ ọkọ tèmi ní kó lé mi àbí bẹ́ẹ̀ kọ́, kò sí wàhálà. Wò ó ṣe gbọ́ nǹkan tóun náà sọ, ojú ẹ̀dẹ̀ ni mo ti o, torí pé mo mọ̀ kó súnmọ́ ẹ, òun lẹ́ẹ̀kí ní pé kí wọ́n kọ́ àfẹjọ́ ẹ̀sùn ẹ̀. Títí lé bàbá mi bá gùn mí, títí lé ìyá mi lóyún gùn mi orí jókòó tì, títí lé bàbá mi bá gùn mí, ẹ méjì ẹ máa jọ mú mi tì, tó mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe.
Ní sùúrù, kò yẹ kí ìwọ náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Jọ ìwọ ni kò mọ bó ṣe máa tó lé ẹ̀ṣọ́ ti gbọ́, mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀ kò ní dálé ẹ̀rú. Àbí kí ni gbogbo ìwà burúkú tí Bímbọ́lá ń wù báyìí torí Ọlọ́run?
Wò ó kó yá kìlọ̀ fún ni o, kò fà létí mi tó ti ń gbọ́, wò ó tó bá ń gbọ́ kó gba ẹ kó má gba ti tèmi o, òun ló ti gbọ́. Onírànù òṣì, gbogbo nǹkan, gbogbo ìranù tó ṣe ṣiṣẹ́ ní sísí, ó tún ìṣẹ́dé ilé ọkọ. Èmi náà mọ̀ pé aláṣẹ́wó tó lọ ilé ọkọ ni, ó gba lífù ni. Bọ̀ kó má gbọ́kọ tèmi ṣá, kó má gbọ́ ọkọ tèmi.
Jọ má lọ bọ́kọ ẹ̀, tó bá bọ́kọ fẹ́ lọ bá ayé ẹ̀jẹ̀ pátápátá ni. Ṣó ti gbọ́ jọ, kò ní ṣerú ẹ̀ mọ́, mo máa bá sọ̀rọ̀.
Tètè á sọ fún ni, tó bá ń gbọ́kọ gba ẹ kó má gbà tèmi o, kó má gbà tèmi o.
Kí ló ṣẹlẹ̀ gangan láì dẹ́ ṣe kọjá tó sùn rẹ
Ah, Dad.
Oh, how are you, my dear?
lọ?
Yeah, you're welcome.
Yàrá sọ̀rọ̀. Ah, ẹ tún jáde ni.
Hey, yes, èní lọ́sẹ̀.
Oh, òní ni. Ah.
Ah, ọ̀sẹ̀. Daddy, kí ni ìtumọ̀ ọ̀sẹ̀?
Má worry. Má worry. O mọ báwọn Christian ṣe máa ń lọ sí church ní ọjọ́ Sunday.
Okay.
Tí àwọn Mùsùlùmí dẹ̀ máa ń kí Jímọ̀.
Okay.
Títí àwọn dáàdì ni.
Okay.
Ó ti yẹ.
Mm-hmm.
So dáàdì ẹ la fẹ́ sọ̀rọ̀ kan, ẹ jẹ́ ká àbí ká sọ straight.
Hey, yes. Ọ̀rọ̀ ò ṣe é sọ ní fìtílà àfi tí iná bá kú. Ẹ jẹ́ kí ìyàwó ẹ̀ kan excuse wa ká sáré sọ man to man.
Ẹ ìwọ máa lọ sí visitors bedroom. Let me go excuse you, I'm alright. My mind best.
Ẹ lọ sí yàrá àlejò. Tá a bá ṣe tán, wọ́n á pè ẹ́.
Of course.
Okay. Yes.
So, Dad.
Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé ṣé ah ah your wife is eavesdropping. Gbogbo nǹkan tá à ń sọ yìí ló fẹ́ gbọ́.
Ìyàwó mi ń kẹ́tí àti fẹ́ gbọ́ nǹkan tá à ń sọ.
Yes. Ó yẹ kó mọrú bàbá tó ní.
Ó ń kẹ́tí. But the point is, why, for what? Mo ń bọ̀, Dad, mo ń bọ̀.
Kó mẹ́kun ní. Ó bá mẹ́kun ní kò ní fẹ́kun ṣeré.
Me understand. Abímbọ́lá. So, òótọ́ ló wà ń bí tó ń kẹ́tí.
No, mo kàn fẹ́.
Ṣé mi àti dad mi ò lè, a kò lè sọ̀rọ̀ bàbá àtọmọ ni?
I said I'm sorry now, má bínú.
You're sorry. Ṣé o fẹ́ tẹ̀lé mi bóyá kókó máa gbọ́ nǹkan tá à ń sọ ń gbà bóyá fẹ́?
Ah, no, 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 má worry, má lọ, má jókòó. Má bínú ọkọ mi. I'm sorry.
Darling, kí ló ń ṣẹlẹ̀ náà?
Kí ló ṣẹlẹ̀ náà? Jẹ́ kí n sùn náà. Why you disturbing me?
No, you stop it. I need you, baby. Hmm?
Oh, stop. Ah, ó ṣe mọ̀ pé tí bá ti sùn mí, kì í like ọmọ disturb me. Ah, let me sleep, please.
I can't let you sleep. I'm your husband.
Oh, God.
I miss you. Come on. Baby.
Oh, stop. Oh.
Come, baby. Hmm?
Àmì pé o.
Which one is that nickname? Adam máa ṣe bí pé kò ń ṣe.
Oh, come on, stop, Joe.
You didn't stop, John.
Stop. Ọ̀rọ̀ àṣẹ mi jẹjẹ o.
Yeah, of course not. You're my wife, man.
Ah, oh, stop now.
Àpọ́nlé.
Yeah, what?
Let's do it.
Just what again?
Báwo ni ṣe báyìí? Come on.
A ṣe ṣetán ni now, baby. A ṣe ṣetán ni now.
Ọmọ bàtà ṣe tẹ̀kún yẹn, wọ́n wà lójú mi, mi ò enjoy mi. Please now, stop now, come.
Kí ló máa ń ṣe ẹ́ náà? Ṣé machine ni ẹ ni?
Báwo ló yẹ ṣe báyìí? Òde má ṣe báyìí fún mi. Okay, please.
Báwo ni mo ṣe ṣe?
Ah, ní pẹ́.
Baby, stop it, please. Mo rò bó ń ṣeré ni now. Ah.
Ó máa fẹ́ sùn mà nìyẹn.
Wo baby, mo níṣẹ́ láàárọ̀ ọ̀la. Báwo tó bá dọ̀la, màá wá nǹkan ṣe sí.
Ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, eh. Whoa, ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, eh. Oní kò ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, o. Èmi ni mo rẹwà. Fìkì fàkà fàkà fìkì, mo lè gòkè mo lè sọ, ara ní fàbọ̀ sí. Bọ́ndé ṣòkòtò bọ́ndé kàlàbà wọn bẹ́ẹ̀ níbẹ̀ bèbí. Ọmọge be careful, rárá ṣe òrékè be careful o. Life no get to duplicate o. Òun ò bá foni ṣe ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la. Bèbí ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, eh.
Bọ́wọ́ Bímbọ́lá kọ́ lọ.
Whoa, ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, eh.
It's myself.
Oní kò ṣọ́ra, ọmọ mi ṣọ́ra, o. Bá ń pè é lónìí fún ràìràì, ó yẹ kó pa fún rẹ mọ́. Òrékè kí ló ṣẹlẹ̀ gangan láì dẹ́ ṣe padà gbé fún rẹ lọ. Yéyé actor lọ́mọ. You no dey die for film o. Wàláyì mo bẹ̀rù ẹni tí ó bẹ̀rù rẹ̀. Òòṣà tí ò lóúnjẹ méjì.
Abímbọ́lá, ṣíwọ nìkan ni tó máa wí wọ́n ní Abímbọ́lá o pẹ̀lọ́kọ lágbájá, wọ́n ní Abímbọ́lá o pẹ̀lọ́kọ tàmẹ̀dù, kí ló dé? Ó dé wọ́kọ̀ tiẹ̀ lọ síwájú.
Ẹ ní sùúrù, èwo ló ṣe wọ́n wèrè? Èwo mi tí òṣì tẹ pèlé mi lórí ìsìn, kí náà ni mo ṣe o? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ìfẹ́ wàhálà. Ṣé bí mi ṣe wà àtìgbà tí mo ti má rì, mi ò ráyè ranù mọ́ o, mi ò ráyè òṣì mọ́ o.
Lẹ́nu sọ̀hún, ò ráyè kí ni? Tó bá tẹ̀ ń pèèyàn lóní fúradà, ṣé kò yẹ kẹ́ni yẹn pọ́n àfọ̀n ẹ̀mọ́ ni? Ìwọ nìkan lánàá nìkan lé ní bí ẹ̀kan àpọ̀kọ̀jẹ́, kí ló ṣe é gan-an? Kí ni problem ẹ̀ gan pàápàá? Wo ẹjọ́ ẹ̀kọ́ tó yẹ pé mo ti tú Rónkẹ́ sílẹ̀ ni tó ti wá bá ẹ nílé ọkọ ẹ, ẹnu ẹ tó ń ṣe bòròbòrò yẹn kò ní máa lé ṣo ti gbọ́.
Ah, ó fẹ́ wá bá mi lé.
Ó fẹ́ wá bá ẹ, ó gbé gbogbo ẹnu ẹ dákẹ́, máa dúpẹ́ lọ́wọ́ tèmi tó bẹ́ẹ̀ tó bá ń pò ti yá wá bá ẹnu nílé ọkọ ẹ tó ti bò ẹ́ mọ́lẹ̀ ni. Ara ẹ máa balẹ̀, tíyàn bá dàgbà èèyàn máa yógun jà ní kó lọ tí ọwọ́ gbogbo yẹn mọ́lẹ̀ kó kọjú mọ́ gbèsè ayé ẹ.
Kéde máa wá wò ẹbí èmi náà kọ́ o, ẹbí mi kọ́ o, ẹbí ọkọ Rónkẹ́ ni o. Jẹ́jẹ́ mi ni mo jókòó, ó ní àtìgbà tóun ti rí mi o, òun ò lè jẹ́ o, òun ò lè mú, òun ò lè wo ẹbí mi kọ́ náà.
Bẹ́ẹ̀ni sọ̀hún, ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Wo bí gbogbo àwọn àtàjẹ́ set tí bá gbọ́ pé wọ́n rí ẹ pẹ̀lú ọkọ̀ kan nu wọn tó bá máa ṣèranù ẹ ṣe síta, ṣùgbọ́n má yẹ kó já àárín wa ìrara. Inú ẹ̀ ń bí mi gan, inú ẹ̀ ń bí mi, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé pupa mo pupa náà? Kí ló tó ń ṣèranù kiri náà? Wá èwo ni wèrè gan? Fúnra ẹ̀ ń brain o, ẹ bá sọ̀rọ̀ o.
Ṣé o mọ̀ pé òun kó rédèrèdè bá wa ṣá? Òun kò òun fi tiẹ̀ ó fi ń dọ̀tí wa ní nà ó. Ọmọ ìbí màá náà ṣe ń ṣòṣì kiri nìyẹn.
Ẹ ṣàbà mi bẹ̀rù kẹ́kọ̀ọ́ máa bá mi lé ọkọ mi jọ torí Ọlọ́run. Kéde máa wá wo ẹbí èmi náà kọ́ o. Ọ̀rọ̀ àwọn ọkùnrin ti sú mi. Tó bá rí mi wá ní ẹ, àwọn love mi o, àwọn like mi o, kíní kan kíní kan, ṣé mi ó ti sú mi ẹ.
Bímbọ́, ò lè sọ náà ni.
Àbí.
Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí ọ̀rẹ́ mi?
Ọmọ pupa.
Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí?
Ọ̀rẹ́ mi tó ti pupa.
Ẹ Rónkẹ́, orí ọ̀rọ̀ Yorùbá bẹ́ẹ̀ kò tẹ̀lé o. Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ ní ẹ̀bí, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ I say I'm sorry, just forgive me. Jọ̀ọ́ tó lọ Ọlọ́run dáríjì mi.
Rónkẹ́, wọ́n ti wá bá mi pé kí n bẹ̀ jọ̀ọ́, má bínú jọ̀ọ́.
Kí n má bínú. Ok, mi ò bínú, àmọ́ torí Ọlọ́run jọ, tíyàn bá rí ejò tó bá rí ọkùnrin kọ́kọ́ mú ọkùnrin kọ́kọ́ ṣáwọn wẹ́lẹ̀wẹ́lẹ́ níná jọ ládùúgbò gbogbo obìnrin tó wà ní títì, ó ṣe wá jẹ́ ọ̀rẹ́ mi lórí mú ẹ́. Ah, ọkùnrin ò dáa o.
In fact, ikú ni yín, ẹ lè pa èèyàn. Jọ torí Ọlọ́run, ẹ kò sí wàhálà. Ṣebí kí n má bínú rẹ̀. Jọ torí Ọlọ́run, tó bá yẹ pé àtijọ́ fẹ́ra wa sílé náà tí mo lọ́mọ ọ̀dọ̀, definitely ọmọ ọ̀dọ̀ mi ò save nìyẹn náà.
Ah, no, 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 no. Ah, it's not possible. No possible.
Ok o, èmi ò bínú o, kí la túmọ̀ tó tún máa ṣe next?
No, mo sọ fún ẹ pé mi ò lè ṣe nǹkan kan tó máa worse àbí tó ṣe anything tó máa hurt ẹ. Please, dáríjì mi.
Ọṣà ti bẹ̀, ẹjọ́ má bínú.
Wo, for the sake of my friend, mo dáríjì ẹ, àmọ́ láì wọ́n máa yẹ kó rẹ̀ tún ṣe ọmọ lọ́wọ́ ẹ mọ́ o. Tí o bá dánrọ́ ẹ pẹ̀lú mi, wàá tán tán. Ah ah, kí ló dé gan-an?
Mo ti gbọ́, mo ti gbọ́. Ah, o ṣáà ti dáríjì mi báyìí.
Ẹ Ọlọ́run dáyọ̀ lẹ́jọ́, ìyẹn náà fẹ́ gbé lọ sí court. Jọ court wo mo fẹ́ gbọ́ náà lọ lẹ́yìn pé kí n dáríjì ẹ? Mo dáríjì ẹ fún ilé, àmọ́ má tún dánrọ́ ẹ wò pẹ̀lú mi mọ́ o.
Ok, o ṣe gan dẹ yà.
O ṣé ọ̀rẹ́ mi, Ọlọ́run àti tiẹ̀ náà ṣe ó ṣe.
Ok, o ti ní òbínú mọ́ báyà Ṣé mo lè lọ ọfà ẹ ní nǹkan àbí?
Mi ìbínú mọ́. Omi ti wà ókè, omi.
Omi ti wà ókè. Iyo? Nothing? That is not possible. Hello, barman.
Ah, ah, Fẹ́mi, nǹkan táwọn guys yìí máa ń ṣe lórí ọ̀rọ̀ wo, wọ́n máa really take it easy. Àbórí news ni nígbà tẹ́lẹ̀ ìtorí owó ń sin tó ìyàwó àtọmọ.
Ṣé Ṣé báyìí tí nǹkan save lánàá ẹ̀, ẹ̀gbọ́n ẹ máa fọ́ ọ.
Àbórí. Ẹ̀.
Ọlọ́run. Ẹ jẹ́ n sáré bá yín wá jáde.
But eléyìí.
Hello?
Ìyẹn tán.
Oh, okay. Ẹ jẹ́ sáré bá yín check ẹ̀. Okay.
Oh my God. Fẹ́mi, Fẹ́mi tẹ̀tún need láti rí eléyìí kí n tó ètò. Fẹ́mi. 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 Ṣé ojú mi máa wá tàn mí jẹ ni? Ah. Darling. Abimbola.
Yeah, baby.
Let me see you, please.
Okay. Baby.
Yes, darling. How are you?
I'm cool.
Ẹ jọ̀ọ́ bá mi wò. Pátá ẹ̀ ní pátá yìí náà. Because mo rí ní yàrá tí àbúrò mi ń sùn sí ń fẹ́ mi. So mo á imagine pé báwo ni pàǹtí ẹ̀ ṣe débẹ̀. Because mo ti bọ́ pàǹtí yìí lára ẹ̀.
Baby, ò fọ́ ní ṣá. No, ò fọ́ ní irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ yìí? Ah ah. Ṣé èmi nìkan ni wọ́n ṣe pint yìí fún ni? No, ṣé èmi nìkan ni wọ́n òyìnbó ṣe pint yìí fún?
Ẹ but ìwọ nìkan lóbìnrin tó ń bá wa gbé nínú ilé náà.
Ṣé o rí pé mo ti soak àwọn undies mi sínú bathroom? And besides, àbúrò ẹ̀ ó lè láwọn girlfriends tó ń gbé wálé, never can say.
Yeah, that's true, that's true. But I'm just confused.
I don't like it. I don't like it one bit. Ah ah, irú accusation wo leléyìí?
Okay, you know what? Let's.
No, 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 just stop. I don't like it. You like it. I don't like it.
Ah, come on, baby.
No, no, don't just call me. Don't call me. No.
Okay, I'm sorry. I just said I'm sorry.
Lọ́kọ́ tí ò ní roko
Abimbola. I said I'm sorry now.
Kò kú sẹ́ni tàbí lè.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé òpin kan tẹ̀yìn sọ fún mi, ó lè jẹ́ òótọ́ ṣá.
Èmi sọ̀rọ̀ fún ẹ, oní mò ń parọ́. Ọ̀rọ̀ mélòó ni mo ti sọ fún ẹ tí mo parọ́? Ah ah, tójú bá farabalẹ̀, á rí mú, á tó kọjá.
So dẹ̀ sure.
Ah ah, ṣé mo sọ̀rọ̀ tí mo parọ́ rí ni? Ó dáa.
Abíọ́dún tèmi nìkan ṣoṣo, ọmọ ò lè gọ̀ kó má mójú yẹn, ajá òun sinmi kó má mójú iná. Mo jẹ́rìí Abíọ́dún mi, Abíọ́dún tèmi nìkan, mo jẹ́rìí ẹ̀.
Abíọ́dún baby.
Bíọ́dún. Bíọ́dún.
Kí ló wá ṣe bí?
Aṣọ òótọ́ ni. Kí ló wọ́n lára chewing gum yìí?
No what you think, no what you think. I was looking rough. Mo kàn ní kí n wá wá òkè bí nítorí mò ń lọ bí iṣẹ́ lọ́la. Mo kàn ó kàn wá coincidence, òun náà wá ṣerun ni. Àmọ́ kàn òkè kí n drop ẹ̀ sí.
Ẹgbẹ́nu sọ̀hún kẹnu náà rẹ̀
She's your friend, baby, trust me. I have nothing to do with her.
Ó máa ń ṣe oní hòtẹ́ẹ̀lì.
Wọ́n ní salon náà, let's go and confirm.
Àbọ̀dá ìbùkún ni ẹ̀jẹ̀ tún sọ ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀.
Bíọ́dún dẹ̀ dúró náà, ṣó ti jẹ́ mí sàn ni?
Mo ti jẹ́ tán.
Ṣó ti jẹ́ mí sàn ni, Bíọ́dún?
Baby.
Ẹ má jẹ́ kó sá lọ. Kí ló ní tó ṣe báyìí? Ṣé mi ni màá wá jáde wọ́n tó ní nǹkan lọ ní báyìí?
Ọmọ ibi owó tó ṣẹlẹ̀ bí pé mò ń lálàá ni. Bíọ́dún love mi gan, ìfẹ́ mi ni Bíọ́dún.
Bọ́ọ̀lù bí ọdún pẹ̀lú obìnrin rẹ̀ tó yẹ kó ti bọ́ ọmọ yẹn mọ́lẹ̀.
Ó mọ nǹkan tí màá ṣe, ó dẹ̀
Bímbọ́ ayé ẹ̀ ti ta ò Bímbọ́.
Òrékè, kí ló ṣẹlẹ̀ Kó ṣọ́ra, ọmọ mi ṣọ́ra èlò. Èmi ni mo rẹwà. Fìkì fàkà fàkà fìkì.
Ṣé kò ṣe ọ̀nà ẹ̀gbọ́n mo gbọ́ yẹn ṣá? Ọ̀nà ẹ̀gbọ́n kan mo gbọ́ yẹn.
Ọmọ mi, ọmọ dídí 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 dídí.
Be careful. Rọra ṣe òrékè careful o. Life no get duplicate o. Òun bá foni ṣe ọ̀rọ̀ ìtàn ní ọ̀dọ̀là. Bèbí ṣọ́ra, ọmọ mi ṣọ́ra.
Báwo ni?
Ọ̀gá mi, ẹ káàbọ̀ sà.
Ṣé wàá gbọ́?
Ọmọ mi ṣọ́ra.
Baby.
Oní kò ṣọ́ra, ọmọ mi ṣọ́ra
What's going on?
Bá ń pè é lónìí
Is anybody in the living room?
Kó pa fún rẹ mọ́.
Duvet tó wà lórí bed.
Kí ló ṣẹlẹ̀ gangan láì dẹ́
Baby! Baby!
Yéyé tọ̀lọ́mọ. You know they die for film o.
Ah, Mama. What's going on now?
Ẹni tí ó bẹ̀rù rẹ̀ òòṣà tí ó lọ. Bí kárọ̀tì ló fẹ́ràn láti máa jẹ. Ṣé wọ́n fi ṣe ní bèbí? Àbí inheritance ló jẹ́ fún ẹ? Ṣọ́ra, ọmọ mi ṣọ́ra. Ọmọ mi ṣọ́ra. Ṣọ́ra, ọmọ mi ṣọ́ra. Oní kò ṣọ́ra, ọmọ mi ṣọ́ra.
Uh-oh. Duvet yàrá mi lélẹ́yìn náà. That means something is going on. Something is going on. Ah! Ẹ ti kúnnú lé ilé ọdún mọ́tò máa bá tó ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ méjèèjì ṣe sá lọ yẹn? Bẹ́ẹ̀ ṣe sá lọ yẹn, ń lọ sákú ni anywhere tẹ́ bá sáwọ̀ o. Ẹ̀ ń lọ sákú ni, Ọlọ́run ló dẹ̀ bàbá ti jẹ́, Ọlọ́run ló máa yẹlé ọdún yín. Ẹ̀yin olórí burúkú dédé. Ẹ̀ bá kọ̀ dúró ní kẹ́ tọ́bọ̀ wò. Kẹ́ mọ̀ bóyá dún àbòkòrò.
Hello sir. Hello. Bẹ́ẹ̀ ni, èmi Bìláwù ni mò ń sọ̀rọ̀. Ẹ wo, ẹ máa bọ̀, ẹ wá wọ̀ ọ̀gá ń ṣe ló ń fìbọn léyàwó wọn àtẹ àbúrò wọn kiri. Bẹ́ẹ̀ ni sà, ẹ wo dídí kú ló fi ń lé wọn, ẹ máa bọ̀ ọ̀gá, ẹ ṣàánú mi, mi lè mú wọn o, mi lè dá wọn mú, ẹ ṣàánú mi, ẹ máa bọ̀ nítorí Ọlọ́run o. Mi lè mú wọn. Ókè sà, ẹ ti ń bọ̀, ókè mo ti gbọ́, mo ti gbọ́ sà.
Ta ló yìnbọn?
Ọ̀gá ni.
Mo kàn gbọ́ pòpòpòpò látàárọ̀ ni.
Ọ̀gá ló yìnbọn, wọ́n fi ìbọn lé àbúrò wọn àtìyàwó wọn kiri.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ, wèmi ò tẹ̀ ní dúró síbi ìbọn, mi mọ wọn bí tó máa gbà.
Má ṣe é, àwọ̀ ìsálú ayé, àìṣe é, àwọ̀ ìsálú ọ̀run. Ọmọdé bá ṣèmọ̀ tán, alẹ́ mọ̀ ṣe o, á díá fún ẹ̀dùn ọlọ́jà ìbọra. Méje ni bàbá ẹ bí. Mo wá ní kí ìwọ máa bọ̀ ní ọ̀dọ̀ ọmọ tèmi, kó o máa bá ṣiṣẹ́ kó lè níláárí so that wàá lè tọ́jú àwọn àbúrò ẹ̀ tó kù. Ṣé iṣẹ́ tí mo rán ẹ wá ṣe bí ló jẹ́ yìí? No, iṣẹ́ tí mo rán ẹ kọ́. Ifá tí mo kì lẹ́ẹ̀kan pé tọmọdé bá ṣèmọ̀ tán, á lè mọ̀ ló ṣe o. Tí n bá ti gbéra báyìí níbí lónìí, àjọ ń lọ ni. Ìṣe tiẹ̀ ti tán bí nìyẹn. Abímbọ́lá, ṣùgbọ́n pé mo mọ̀ ẹ́ dáadáa.
Tọkọ ẹ yìí ò mọ̀ ẹ́ dé, mo mọ̀ ẹ́ jù bẹ́ẹ̀ lọ. Òun lè máa mọ̀ pé mo mọ àwọn nǹkan kan, bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Ṣé o rántí ẹ pa mí sílé, ẹ má pa mí síta? Yeah. Lẹ́yìn tí pariwo jù náà. Who is at home? Ta ló wà nílé? Ní wàá tán tẹlifíṣàn lè ń pariwo báyìí. Èwo ló wà nù yẹn kò bọ̀? Let me call either of you. Ìyẹn ló dẹ̀ ring náà wé.
Oh my God, stop! Stop now. Stop now. Stop now.
Ṣé ẹ̀yin ò rí pé fóònù yẹn ring? Hello, sir.
Daddy, ẹ káàbọ̀ sir.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ ò daddy, èmi wá charge fún mi ni.
Ṣó charge? Ẹ recharge dáadáa.
Ẹ ó ti charge dáadáa.
That's good.
All right, sir.
Ẹ recharge.
Okay, ó dàbọ̀.
Ẹ recharge.
Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Daddy, ẹ jọ̀ọ́, ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta. Mo dáràn. Yé! Ṣé ìṣù ni?
Ó máa láyà o. Bó o bá tiẹ̀ mẹ̀yọ̀, ṣé o ò gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ ni? O ò máa kó tágìrì ẹ̀kún. Èmi dààmú dààbò tí mo dààmú onílé, mo dààmú àlejò. Ọmọ àgbọn má gbọ̀n tán, ọmọ àgọ̀ má gọ̀jọ, ọmọ ọdún aláṣẹ bí ẹni gọ̀, wọn mọ̀ pé ṣe ló ń díbọ́n. Ó mọ̀ ṣá. Ó láyà o. Ó láyà. Ó láyà.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́kọ́ mi gbọ́. Ẹ ṣàánú mi, Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Daddy, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ dáṣọ.
Abímbọ́lá.
Daddy.
Èmi ò rí nǹkan kan. Ìwọ ni kó wá mọ bó ṣe máa ṣe é tọkọ ẹ ò fi ní mọ̀ pé mo rí nǹkan kan, torí mo rí mẹ́wàá.
Ah! Hey! Mo kú o. Ah! Yeah, Daddy, Daddy, ẹ jọ̀ọ́, ẹ má tí ì lọ, Daddy, ẹ dúró. Daddy, ẹ má tí ì lọ, Daddy.
Kí ló fẹ́ kí n máa dúró ṣe?
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má tí ì lọ, Daddy, Daddy, ẹ má tí ì lọ. Yé, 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 àṣírí ti tú. Mo kú o, mo ti fẹ́ bẹ̀rẹ̀. Yé, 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 yé. Ah, mo ṣe ká mi o, yé. Mo gbé o, yé. Ó dàbí kí n wọnú lẹ́lẹ̀ ní ṣá.
Àwa ò ṣetán láti pa ẹ́ síta, torí tá a bá pa ẹ́ síta, ó dojú ti ọkọ ẹ, ó dẹ̀ dojú ti èmi Ọ̀ní Wàràkà. Kí ni nǹkan gan-an tó fẹ́ sọ pé ọkọ ẹ ṣe fún ẹ?
Daddy, ẹ bá mi bẹ̀ ọkọ mi kó forgive me. Kò kí ń satisfy mi dáadáa ni.
Darling, kí ló ń ṣẹlẹ̀ náà?
Kí ló ṣẹlẹ̀ náà? Jẹ́ kí n sùn. Why you disturbing me?
No, stop it. I need you, baby. Hmm?
Oh, stop. Ah, mo ṣe mọ̀ pé tí bá ti sùn mi, kì í like kó máa disturb me. Ah, let me sleep, please.
I can't let you sleep. I'm your husband.
Oh, God.
I miss you. Come on. Baby.
Oh, stop.
Come on, baby. Hmm?
Àní pé o.
Which one is that, Nick? Adam máa ṣe bí pé kò ń ṣe.
Oh, come on, stop, Joe.
You didn't stop, John.
Stop. Ọ̀rọ̀ àṣẹ mi jẹjẹ o.
No, of course not. You're my wife, man.
Oh, stop now. Baby.
Hmm?
Yeah,
Yeah, what?
Let's do it.
Just do what again?
Báwo ló ń ṣe báyìí? Come on.
A ṣe ṣetán ni now, baby. A ṣe ṣetán ni now.
Ọmọ bàtà ṣe tẹ̀kọ́ yẹn, wọ́n wà lójú mi, mi ò enjoy now. Please now, stop now. Come.
Kí ló máa ń ṣe náà? Ṣé machine ni ẹ ni?
Báwo ló yẹ ṣe báyìí? Òde má ṣe báyìí fún mi. Okay, please.
Báwo ni mo ṣe ṣe?
Ah, ní pẹ́.
Baby, stop it, please. Mo rò bó ń ṣeré ni now. Uh-uh.
Ó mọ̀ fẹ́ sùn mà nìyẹn.
Wo bébí mo níṣẹ́ láàárọ̀ ọ̀la. Báwo tó bá dọ̀la màá wá nǹkan ṣe sí.
Àní tó bá máa gbọ́. Nobody will be responsible for misfortune, yeah. Òrékè kí ló ṣẹlẹ̀ kankan?
In fact, ìṣe ló dà pé ọkùnrin kan kì í tó mi.
Obìnrin wọn ló máa sọ pé ọkọ òun ò satisfy. Bẹ́ẹ̀ la róbìnrin tó ti sáré jáde nínú yàrá ọkọ ẹ̀. Kí ló dé? Ní ọkọ fẹ́ pa òun. Kí lẹ́nu fẹ́ fi pa? Ní tí wọ́n fẹ́ fi pa yìí ni wọ́n sọ pé kò tó. Ẹ̀yin obìnrin, báwo, ọ̀nà wo lọkùnrin fẹ́ gbà tó máa fi satisfy yìí? Àmì yìí kàyé.
Yes, Dad.
Kí ló fẹ́ ká ṣe?
Ah, Dad, kò sí kankan tá a fẹ́ ṣe. Kò sí kankan tá a máa ṣe, Daddy. Kó máa lọ ní. Kó máa lọ ní, Daddy. Because mo lè ara mi ń gbọ́, mo lè pa. Dad, ẹ bá ní òṣìṣẹ́ pa ara mi ń gbọ́. Mo lè pa náà.
Àní jẹ́ kó lọ.
Ẹ understand ni.
Mo mọ̀ torí.
Daddy, I understand.
Daddy, ẹ bá mi bẹ̀, Daddy, ẹ bá mi bẹ̀, mi ní ṣe rẹ̀ mọ́.
Tá a bá lè lọ, obìnrin míì tó máa wọlé, ìwà wo lámọ̀ tó máa wọ̀?
Ẹ jẹ́ kí n ṣe fẹ́ mi lọ, Daddy, ẹ jọ̀ọ́, please.
Ṣé orí bó ṣe wà yìí? Ẹ dánwó ẹ̀wò láṣà. Tó bá dánwó ẹ̀wò ni wàràkà gbé mi. Bẹ́ẹ̀ ni dánwò lórí ìyá ọ̀kẹ́rẹ́.
Mama, ma, kinima, kinima,